Ọlọ́gbọ́n ló lè yí. Àwọn òmùgọ̀ ló máa wádìí ẹ̀ àṣírí.
Ajé.
Ah, ọ̀gá o, ọ̀gá o, ọ̀gá o, ọ̀gá o, ọ̀gá o. Honorable York Daddy, let me start because ṣe rí DJ YK múlẹ̀ Yomi, because ibi tó múlẹ̀ lọ yìí, ibi tó lágbára ni.
Prince.
Prince.
Ẹ Yomi.
Ẹ rántí nǹkan tèmi àtẹ̀yin jọ promise ara wa? Ṣé ẹ rántí? Ẹ rántí?
Ah, Mi ì rántí nǹkan tá a jọ sọ.
Ok, ìwé tẹ máa kà ń bí ilé ni.
Ẹ
Ẹ jẹ́ kó kéré, ẹ má ṣe ìwé tó pọ̀. Ẹ jẹ́
Ẹ̀yin náà, tẹ́yìn náà bá ti ṣe iṣẹ́ mọ̀ pé wọ́n ti fún mi lóye moderator sí, màá kàn já yín bọ́ ni.
Ẹ já mi bọ́ tí bá ti fẹ́ lọ ka James Hadley Chase, torí nǹkan tẹ máa ń kà nìyẹn.
Mo ti gbọ́. Well, the fact there is, we are not fighting with Yomi. No, they should not get it wrong. They should not get it twisted. The only thing that we are trying to do is just to make everything straight and people to understand that we are truly Nigerians. They are people of emotion. Their emotional intelligence is very, very low. I'm so sorry for saying that, but I know my people. But please, please, and please, I think it's high time for many of you to wake up. You can use that money that you want to give to this guy to buy. You can use it to do something good for yourself.
Now, Prince, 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 sorry. Prince, you're getting something wrong here. And let me correct you real quick, yeah?
Okay.
Whoever you're talking to, they are not on this platform.
Oh, I forget.
People hold the line.
One, in case wọ́n lè wà ní FYP, kan screenshot ibẹ̀ yẹn fáwọn.
Not even FYP. We are trying to liberate the Talakawa's platform and try to liberate wọn. We are trying. It's this one is not. I'm not dragging Lati, and I will never. But tí n bá rí nǹkan tí pé wọ́n ń gbé Lati ní handicap, and if I cannot say it, that means àbúrò ìsọnù náà ni mí lóòótọ́.
You are not helping. You are not. You are not helping him.
You understand? I need to help him. I know his weakness. Lati is somebody that I know. I know his weakness. Mo mọ weakness ẹ̀gbọ́n mi ìsọnù. Mo mọ 100%. You understand? So, àwọn Talakawa's platform, they need to see.
They have to understand it.
They need to see.
Right. Right. Okay. Okay. I won't say that, right? You know, I think to be sincere, this is not a joke. This is not capping. Like, you may have to have a very good deep sleep. Maybe you have this mindset that it's not everybody that he can come out to fool. Or let me say, perhaps there are some things that he, that is not right about him that he have to reset his brain about. I think it's high time for him to know that no matter any amount of money that they are contributing to him, even if he's not accounting for it, that it's not a matter of public fund. It's matter of what he's using that money to do. Because on a real life, you can't just come to public and be talking all this bullshit. Even if you are using that money to do one or two things in the cause of this justice. Because I try as much as possible to phantom what you are using this money for. I've not seen it. You are the one who is paying police. You are the one, we have to get money to push this. To push what exactly? Now you are in Abuja as what? Because I have some question to ask. What is your gravity when it comes to this case? Like, where exactly are you standing? Let me even say it as a public, what type of autonomy do you have for you to stand? Even let me say your NGO, which type of ground are you standing of saying moving a case from Lagos to Abuja?
Let me even say it with your influence with the presidency, whatsoever that you are communicating with. I don't know. Let me say that how I know that judiciary of Nigerian system is not that bad to that level whereby you said case mini case yìí jagba. We are talking about corona inquest that is ongoing, that have not been concluded yet. And you are saying that the presidency have moved it, like, for real. So what type of executive order that will override the judiciary that we have in Nigerian system today to that level? Well, maybe I don't know. Things happen in Nigeria anyways, and they jump that process and moving the case to that level. And somebody somewhere in there is clapping for you, for you, for you. I'll put that aside. Let me move on. You see, when you are doing, I actually don't want to talk about this one. I actually don't want to talk about it because when it comes to phone forensic, because many people don't really understand when it comes to phone forensic. I always say it. The way they put data, it's just a cluster on any form of storage. Is a cluster whereby you are reading cluster. So it's in form of one and a zero. This thing will come to you, and then when an analyst sees it, they will be able to interpret. It doesn't matter. This is the person that I'm talking with. The way he presents it is per seconds. What goes in, what comes in per seconds. So even if you want to read the forensic, automatically, it even it is you are talking about, oh, chatting, it's not only the person that you are chatting, the one single person that is coming in at the seconds. A lot of other people that are chatting with you will flow into it. It's a very simple thing. You can't read the forensic like you are reading a newspaper or like a script. And Túndé sì sọ wípé, Tádé wá sọ wípé, Túndé wá dá lóhùn pé. Mm-mm, it doesn't work that way. It will flow in the real sense of even in the middle of that conversation, you will see another form of, even if it is a text message, it will come in, it will join it. But they are bringing it to you. And now it's saying that nítorí pé àti ìsanwó tán, wọ́n rán send ẹ̀ sí wa díẹ̀díẹ̀, screenshot. And even is a bridge of information. They did a forensic in a police as an institution, and you think that they are so daft to that. Even if an officer did that, it's a sackable offense. Didn't you think? And you are bringing that to a public. Ẹ̀wọ̀n tí nítorí wọ́n kàn rán send ẹ̀ sí wa díẹ̀díẹ̀, wọ́n tún threaten àbá, wọ́n threaten officer yẹn. You are coming to public to tell us that. How daft do you think we are? Let me even say we are not even a critical thinker, and that we are just a normal human being. That we are just a normal human being. And you are telling us that for real. Ah, to be sincere with you, if you are telling anybody out there that you have a forensic coming from police officer and they are sending it to you bit by bit, is it that they are cutting and between at any just so, like, how does it even add up? Coming to public to come and say that for real? Let me put that aside. Right. The next one is this, because me, I'm just so surprised to a level whereby you are coming with a confirmation statement because you are not putting it according to this or according to that. I can remember vividly when they are examining the pathologist. The pathologist, even if you, I read it back to back. The all the statement, everything when it comes to that. The pathologist never even make mention of a particular time. And you are coming to public to say, oh, he actually, are you sick upstairs? Is something wrong with you? No.
Let us say it the way it is. If you are taking anything to bank, it must be money or something valuable. If you are taking anything to the court of law, either truth or lie, what you need is an evidence, a proof to show for it. So where is your proof, Uncle Yomi? For you to be coming to public and say they actually, you don't even understand the word actually or it's ex Abba, come on, bro, bro, come, don't be using that word now. If we can say, oh, it's not on the 11th, it's on the 12th, or it's not on the 12th, it's on the 11th, we are adding things up and we can easily say, okay, if at this time, this point in time, this thing happened, then we must be able to justify it. What justify your 4 p.m.? What justify the blood perceivably that police says in their statement? You are saying that it happens 3 a.m. Were you there? Absolutely capital no. So what are you like? What are you standing with in coming out to public to say that? Let me leave that to you and police or anybody that you know G and GPDR or whatsoever they call with the type of information that you carry. I will say this. You see, the more of emotion that people are bringing into justice for Mohbad, it's high time for them to realize that this is not a matter of sentiment, being sentimental. This is not emotional case. It's matter of what is real, what is happening. It's something that is affecting everybody. Remove emotion away from what is on ground. If not, we won't go anywhere. We have said it times without number. Abosede Alamala, Adura, was this like a transformer. All these people, for real, you never in one day say you want to drag them or jail them, but you are still coming, making mention of Baba Mohbad on which ground exactly? Is the one obstructing, is the one doing this, is the one doing that. Did you have evidence for it? Capital N. The people that they're supposed to investigate in the house, you are not even making mention of their names. It's so surprising, like ṣọ́pọlọ yín dojú dé ni. Like, is it that you can't even see your, like, your brain has been covered with some cobweb or something? I'm just like tired of the way people are even thinking these days. Maybe the level of poverty in Nigeria now is turning people, their mentality or their thinking opposite side. They have to wake up. They have to reason in a normal way that any human being, normal human being will reason. If someone will come out without reading a CTC and said something about a case, or sit down and said, this is what is happening about a case. So what exactly are you even analyzing? It means that you don't have any drive. What is driving your conversation? What is driving your analysis? Completely nothing. And you are sitting down there in the name of what? You want to drag person or what exactly? You because I'm trying to hard it up for real, for real. When it comes to the court of law or in anything court, it's not a matter of wọ́n sọ wípé wọ́n wípé no. What was discussed became an evidence. What was discussed, what was written down became a file that anybody can embark on to say anything. But either you are just jumping on things and stop talking as a blind man. Did I use the word blind man? Like Someone who did not have number six, because I can't call it a brain anymore, who did not have an upper. Please, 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 and please, I will beg the public, ẹ jọ̀ọ́, let us wake up. We are just trying to open your eyes to reality. We are trying as much as we can do to tell you that don't just jump on anything. Uncle Yomi is there. But please let us be mindful of what we hear and what we
Ẹ jọ̀ọ́, Mr. Prince, sorry, somebody just inboxed me today. Ẹ jọ̀ọ́, ta ló ní fídíò or ta ló ní recording ibi tí wọ́n sọ pé wọ́n cast Lagata lórí Temi platform? I need that recording. I need it. Sorry. Prince, please try and round up. I need that recording.
Mo ti round up, ẹ má lọ fàágùn, ó ti wà òkè báyìí.
Ayé kò tán, ayé kò tán has it.
Mọ̀mí ayé kò tọ́kẹ̀.
Rí mi.
Ẹ mọ̀ ń béèrè fídíò kan ní ẹ ní sùúrù.
Mo máa èmi máa gbọ́ ní Títí Kush ní Títí Kush lónìí.
Ẹ̀ẹ́n.
Kush lónìí ó post ẹ̀, mo wá lọ bẹ̀, mo lọ wò ó.
Ta ló lè bá mi wò ó kó play ẹ̀? Mo fẹ́ gbọ́ ni, mi ò tí ì rí gbọ́ ni.
Yes, ma'am. Ah, oh my goodness. Ṣẹ́rí ìlú yìí,
I was just enjoying the vibe.
Ìlú tí mo wà yìí, mi ì like ẹ̀ rárá rárá. Gbogbo nǹkan wọn, èdè ìlú wọn náà fi kọ́, kò ní English. Is mi ò mọ anything operate. Ìlú àwọn odi ni mò ń gbé báyìí. Mi ì mọ orúkọ ẹ o. Mo kàn rí ní òun ọ̀dẹ̀ ló dá, mo dẹ̀ rọra lọ́ mu because kò sí nǹkan tí mò ń ṣe, ó dẹ̀ ti sùn. Mi ò ń sùn. Mo máa sùn ní ọ̀sán.
Ẹ̀yin lè ń cast ara yín ní ìsinyìí o.
Mo máa ń sùn ní ọ̀sán.
Ẹ̀hẹ́n.
Mo máa ń sùn ní ọ̀sán ìlú yìí, òun ni alẹ́ ìlú tí mo ti ń bọ̀. Mo ọgbà yẹn lèmi máa ń sùn, alẹ́ tí wọ́n lèmi fi ń jí.
Alẹ́ tí wọ́n lọ sọ.
So kò yé mi jàre. Mi ò mórúkọ ẹ̀ bọ̀, bó ṣe èmi kàn ní mo kàn ń dì pẹ̀lú yẹn tèmi so mi
Ó dà bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀.
Ẹ tiẹ̀ rí àwàsàn ní ibi tó gbà yọ sí mi, ó fọ́n ní. Ẹ ṣé o. Ẹ jẹ́ kí ta ní the next tó dà pé Mr. Guresi láwọn ní the next. Ó yá o, Mr. Guresi. Títí Kush ló ní.
Kẹ́tọ́ pé Mo mi ò Mi ò rí fídíò yẹn, mi ò tẹ mọ́.
Títí Kush.
Ta ló bá lè bá mi get ẹ̀ náà? Okay, mama, okay, mama, thank you, Irianu.
Ah, ẹ
Okay. Thank you jàre, mọ́mí rẹ̀ àánú, come up now. Kí ló dé? Abẹ́ ẹ̀fẹ́ ganu sí ẹ̀ sí ní ganu sí nation lé ní initial ní Saturday. Ah, sorry o, mo wà sí wà wípé ìlú ìwà ìwájú.
Ká keep àwọn ọ̀rọ̀ wa tí Sister Karima bá lọ tán, everybody máa fohùn lẹ̀. Ẹ jẹ́ ká keep ohùn wa ká má bàa dá wọn dúró lórí fóònù. Èmi gan sì ló lọ pé tó everybody tó ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ. Oya, Team Lagata, please let me just hear from you. Mọ́gàjì, ẹ jọ̀ọ́, ní sùúrù sà. Team Lagata, let me hear from you, then Mọ́gàjì will talk.
Okay, Sister Karimo, good evening. How are you? By the grace of God, we will get justice for Mohbad in the end. There is one statement that you made that caught my attention. Gbogbo nǹkan tẹ́ sọ ni mo gbọ́, ṣe you understand? Ṣé rí èyí tí mo tẹ́ sọ kan nípa ti Maisi àti, what's her name, Chiamaka, that happens to be Maisi's girlfriend, tó jẹ́ best friend di Mohbad, tó release the voice note tó jáde ńgbà yẹn.
You see, first thing first, he had to see this guy. Bó ṣe máa ń ṣe nìyẹn. He will expose you. Abẹ́ni pé òun ò mọ̀. Look at how he said Chiamaka, girlfriend in Maisi. What? Why can't he just go straight and be like, Maisi at the girlfriend there? Why Chiamaka, girlfriend in Maisi, to drop a voice note? Must you go into details like that?
Wọ́n aṣọ handle ẹ̀, wọ́n aṣọ ID ẹ̀.
Ah, hey, this is the same person tó ń àdírẹ́sì ọ̀rọ̀ tó sáré mention orúkọ Saskima.
39, 40.
Láàárín Mohbad àti Wunmi. You understand? I had a show yesterday, and this was the things that I had a show about my sis fake and àkóbá tó fẹ́ wá ṣe tó dẹ̀ fi ń ṣe rẹ̀ àti ẹ pé òun ló máa fi jẹ́ kí àṣírí tú in so many things, because a lot of people, I'm closer a bit. Mo láwọn àbúrò tó jẹ́ pé ọmọ wọn rí mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín yẹn, bọ́mọ yẹn ṣe release video ipa tí Maisi kó nínú ayé Mohbad gan kó tó ṣaláìsí. So people like that came up to people's platform to come and debunk and chase clout and what parọ́ to mislead people. And these are the people all those people are looking for, all the African television and all of this fake TikTok that comes online that try to divert people's attention and give people wrong impression. So you understand? And closely, we have been working with this team, Temi, Wendy Gold, and all of that.
Closely, we have been working with this team, Temi. Ah, ṣé mi ò gbọ́ ni? Ṣé mo ní láti clean etí mi ni? Ẹ̀yin ọmọ, ẹ fún mi cotton bud, man. Ẹ fún mi cotton bud. Ẹ̀yin ọmọ, clean etí mi. Kí mo gbọ́ yìí? Ah, màá bá Mohbad. Ah, Mohbad no dey sleep. Mohbad must expose you. Mohbad, make I clean my ear. Eh? Kí ni mo gbọ́ yìí kẹ́?
I've been working with this team, Temi, Wendy, you understand? And closely, we have been working with this team, Temi, Wendy Impression.
Are you kidding?
You understand? And closely, we have been working with this team, Temi, Wendy Gold, and all of that wrong impression.
Ó fẹ́ get
You understand? And closely, we have been working with this team, Temi, depression. So you understand? And closely, we have been working with this team, Temi, depression. So you understand?
There's something you need to understand. There's something about Mohbad that you need to understand. Mohbad máa ń kó wọnú èèyàn. Ah, wọ́n ní we no hear well Saskima kí ló dé? Mohbad máa kó wọnú ẹ̀ tí wàá fi sọ nǹkan òtítọ́. Máa gbọ́, máa gbọ́ wọ́n sọ.
And give people wrong impression. So you understand? And closely, we have been working with this team, Temi, understand? And closely, we have been working with this team, Temi, understand? And closely, we have been working with this team, Temi, understand? And closely, we have been working with this team, Temi, Wendy Gold, stand. And closely, we have been working with this team, Temi, stand. And closely, we have been working with this team, Temi, Wendy, stand. And closely, we have been working with this team, Temi, Wendy Gold, and all of that. There are still so many things. I just want to buttress what he said, that there is one single fact that me, I know that this Maisi and the girlfriend did on the voice notes and their contributions while Mohbad was alive. Her real name is Dominica Chinwe, and our social media handle is Mommy's Girl. So you get so that one is the fact that I've known for 2 years. So well done to your job for standing up for your sister and coming out to put some light into so many things that
Well done to your job for standing up for your sister. He was referring to Karimo. No wonder. No wonder. No wonder he was a pioneer sharing a petition against bullying Karimo recently. There's a petition tó jẹ́ pé òun ló engineer ẹ̀ pé stop bullying Karimo. It was sent to some people. Ha! Mo dẹ̀ sọ fún Gùrẹ́sì o. You me, oh God, oh God, oh God, oh God, oh God. No, ẹ má ti sọ̀rọ̀, ẹ má ti sọ̀rọ̀, ẹ má ti sọ̀rọ̀. Ẹ jẹ́ n play ẹ̀ tán. Ẹ má ti sọ̀rọ̀.
Ọ̀rọ̀ yín kọ̀ díẹ̀. No, lórí nǹkan tó sọ pé o ti sọ fún mi ná. Ok. Bèrè pé báwo ni ẹ rò pé báwo ni Odùmọ̀ṣù ṣe wọ́n pé kàrí wọn pé wàrà? Báwo lodùmọ̀ṣù ṣe wọ́n pé kàrí wọn pé wàrà?
Odùmọ̀ṣù wá gbé àwọn akẹ́kọ̀ọ́ gé kọ́ọ̀lù Kàrímọ́.
I see, I can display a chart when this guy was patronizing me to stop coming for Karimo. Hey, Ọlọ́ọ̀bà. Ah, I dey come, I dey come. Make I go find the chat. Ẹ ká gbọ́ ẹ̀dìyẹ.
That with one single fact that me I know that this Maisi and the girlfriend did on the voice note and their contributions why Mohbad was
No wonder in February I wanted to bring my C on our life, and I chatted with him with my Niger line. Then I was in Niger in February. I went for vacation. So we were flowing, but ìgbà tó ready àti wá, my C has been on TikTok like 72 hours before that time. I said no need. So recently, I chatted with my C with my Cotonou number, and
Daddy wa, gbogbo nǹkan tí bá kó síbí làwọn bá máa wọ̀ Sunday church.
okay, ma, okay, and I was and but he didn't know that number. He was like, "Who is this?" Kiniko kiniko. Tí bá screenshot yìí, ó ní are you Dodore? Wo, hi God. Ọlọ́run àtijọ́ ló pẹ́ múyàn o. Ọlọ́run sí kì í pẹ́ kó tó múyàn. Ẹ gbọ́, ẹ gbọ́ before we go on.
alive to mislead people. And these are the people all those people are looking for. All the African television and all of this fake TikTok that comes online that try to divert people.
Saskima, báwo ló ṣe mọ̀? Saskima, báwo ló ṣe mọ̀? That is question wey the guy ask me be that. As you type am, na so he type am, Saskima. I no dey talk far. Eni ni mo lè screenshot ẹ̀.
You see, good evening, everyone. Good evening, everyone. You see, if we say make we pull out for this guy matter, eh?
Hey, God.
Ibi tá a máa sùn lálẹ́ yìí ni. I'm telling you guys that 2023 mo ti red flag látọ̀dọ̀ bọ̀bọ̀ yìí. I'm still saying it and I will stand on what I've been saying. 2023 mo ti red flag láti November, and I called him and asked him, I said, "Well, boy, tá a máa rí justice ọwọ́ ẹ̀yìn ó sì ló wà." Ah, bàbá yọ ah platform tiwa ẹ kìíní kan kìíní kan ni mo ní because mo ti rí red flag yẹn. I saw the red flag, to be sincere. Let's be sincere. I saw that red flag flying everywhere then. But tí o bá nífẹ̀ẹ́ yàn tó bá bá yàn ṣe, wàá máa wò ó pé ṣé because ọmọ níbẹ̀ when you dealing with people, you have to trust them. If you can no longer trust them, you do without them. So February 2024 mo ti rí pé no, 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 I can't go there anymore. Mo fi pé ah òun lọ sórí platform o. I went on his platform last day tí mo lọ sórí platform yẹn wọ just di tí Damba ṣe birthday, and I told Damba, "I came here because of you," and that was my last day on that platform. So àti red flag ní tábàní ká máa sọ atrocity ọbọ̀ ti commit lórí justice yìí. Ọlọ́run ibi tá a máa sùn lálẹ́ mọ́ tá a máa sùn mọ́jú ni a máa sọ látàná lọ́ọ́ ti ń sọ lórí platform káàkiri and àti gbọ́ oríṣiríṣi. Okay, let's to be sincere, ó dà nínú àwa tájọ wà ń gbà yẹn, tá a pọ̀ ń gbà yẹn tájọ wà, èèyàn mélòó ló wà pẹ̀lú ẹ̀ lẹ́ni yìí? Tàbá ní gbogbo wọn ti kúrò, wọn ti fi justice náà ti lọ mi lè lémi bóyá èmi Damba lájọ la ìwà lórí justice for Mohbad yìí o, and Damba is another rail at the moment. Èmi náà wà another part lèmi náà wà. If you have to call those people back pé kọ́ wá sọ nǹkan tó ṣe fún wọn, kò ṣe àwọn fẹ́mi o. Èmi dúró, mi dúró torí èmi ò bá wọn, mo ò wò. I didn't have any discussion behind the scene. My discussion was always on the platform with them. So they are having call each other behind the scene. They are recording each other, playing each other. Mo ń wò wọ́n, mo fọ́ lẹ́rọ̀ because I saw it. I saw all those stuff. It was about dé lálẹ́ sórí platform wá ní, "I no see my message, I call you for afternoon." So I know they were calling each other in the afternoon. So I was not among them calling their self. So if you call all these people back, maybe they can't talk with it, then don't go through with this guy. You know, I remember York, I told you when I have this gathering that time, somebody call me quick, say, "Ah, how you go allow this guy make you know in house?" I say, "Ah, Ìmọ̀ kan tí York jẹ tẹ́lẹ̀ kùn bóyá York, ah, I don't know. So that was the reason why I did not, I was just kept quiet and was looking at, ah, boy, traitor ni boy yìí o, because tẹ bá rí traitor, èèyàn á ti mọ̀ pé ní traitor gidi ni. Mo rí pé traitor gidi ni, mo fi fún distance yẹn pé, ah, no, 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 no. But then àwọn èèyàn máa ń bú wa náà nígbà yẹn, wá ní kí lẹ̀ ń ṣe mẹ́, ṣé justice lẹ́yìn ṣe mẹ́ yẹn, ẹ̀yin tẹ̀ ń ṣe nǹkan míì. But àwọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ because a lot of things is going on underground where we didn't even know. We just come on the platform, akọ́sọ̀rọ̀ chichichichichi, àlọ́sọ̀dọ̀ westo, àlọ́sọ̀dọ̀ ilé akọ̀ ń lọ káàkiri ńgbà yẹn ni àmọ́ nǹkan tó ń really ṣẹlẹ̀ behind the scene. So it's people that called each other behind the scene that know what is going on. If you are not there, you don't know what is going on. My own is to come on the platform to talk and go. I don't have any issue with anybody among them. So if you have to call all these people back and come and say, wá sọ nǹkan tó ṣẹlẹ̀, wá sọ nǹkan tó ju ẹ̀ rí. Ok, a ní bọ̀bọ̀ kan là ń gbà yẹn, Ọlọ́ládé. Ọlọ́ládé sọ fún ó dìdì búra ní pé òun ò sí fún justice, pé ó mọ̀ pé òun ò wá fún justice, òun ò ṣe fún. Ọlọ́ládé said it na pé òun wá catch cruise òun ni. Ó dẹ̀ sí bonnet, ó ṣépè kó náà ṣépè bóun ṣe ṣépè kí mọ́tò pa àwọn méjèèjì. Tó bá yẹ pé òun wá fún justice, pé òun wá catch cruise òun ni, òun kò sí ètò kan pẹ̀lú yòó. Ó máa fi ń ṣeré pẹ̀lú wa ń gbà yẹn náà pé ṣé mo pa Mohbad ni àtẹ̀wé tó pa Mohbad ká bọ́ọ̀ máa fi ń ṣeré, a kò máa ń rẹ́rìn-ín gbà yẹn. It was later on mo wá realize pé, ah, bọ̀bọ̀ yìí, òótọ́ ni bọ̀bọ̀ yìí ń sọ, ó ń sọ fún wa ń gbà yẹn, ó máa fi ń ṣeré ńgbà yẹn fún wa àwọn òkà kún òótọ́ ọ̀rọ̀. Later ni mo wá ṣe wá rí point bọ̀bọ̀ yẹn pé this guy was saying the truth then, that I'm not for here, mi kí ló kẹ́mi àti yín. He's always there to cash his fun and play and go, and he always come in, he's a very funny guy, just very jovial guy, just come in, make his own joke and go. So dábàá ní ká máa sọ̀rọ̀ bọ̀bọ̀ yìí, ẹ máa sọ láti ní dọ̀là ni àti sọ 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 why tó yẹ pé every week, tó bá di next week again, máa tún sọ̀rọ̀ nǹkan mi tó tún ṣe, nǹkan mi àtún jáde. This same person is a traitor. I mean, I won't say more than that. Anytime they're talking about him, I'll be here to talk about him. He's a traitor. We all know this guy is a real traitor. So ẹ má nothing to doubt about. Ẹ má fi ṣé òun nìkan ni. Why they no talk about York today? Why they no talk about Olaide tomorrow? Why they no talk about a lot of people next day? And I was just coming, I was always going on the platform, then going to every platform. One day, just ask me, say, "Baba, na UK you dey now?" I say, "Yes, na UK I dey." I'm okay, your staying number now. That's why we got each other contact. I know other people where they UK and I no change number with them now. And that was the only person I was talking to. And November 2023, I saw this red flag. I saw it, Olongbo, and I called him. I called him, Mr. Skimmer. I called him. I said, "Baba, ẹ kàn mislead wa ni." I told him one on one, "You are a mislead wa, Baba." Ó ní, "Ah, bàbá, kí ló ṣẹlẹ̀? Báyìí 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 báyìí." Tẹ́ bá máa rí justice ọwọ́ ẹ̀yìn ó sì ẹ ti ń gbé wa bá ẹ ti ń gbé wa ń gogo oríṣiríṣi. Ah, no, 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 bàbá, platform wo ṣe bẹ́ẹ̀? We are for justice, we are for this. We see àwa náà. That's why I say if you got wisdom and you got knowledge, you have to have free orientation. If you don't have that free orientation, you are, I swear you are nothing. Àwa ti rí pé àbọ̀bọ̀ mi ti rí gbà yẹn pé àbọ̀bọ̀ yìí but mo rí a lot of sin tàbá wà tàbá kàn ń ṣeré ńgbà yẹn. Nínú eré la ti máa ń mú òótọ́ ọ̀rọ̀. Àwọn words gan máa jábọ́ ńgbà nígbà míì tó máa ti wà carried away, tó ń mọ̀ pé àwọn ti wà carried away. I will pick from there. We are here now, we just discussing here. We need to pick for what we're saying. We need to see people reaction. That's why you can judge people. I saw it in his reaction and I saw àmọ́ ìlọ ti jábọ́ ńgbà mi lórí platform náà tàbá kàn ń ṣeré tá à ń sọ̀rọ̀. He always knows everything. You know, ẹ tó kó 2 million ló mọ̀. Ó sọ fún agbọ́n náà ẹ tó kó 2 million lọ, kì í ṣe Davido PA ló kó 2 million lọ. Báwo ló ṣe mọ ẹ tó kó 2 million lọ? Báwo ló ṣe mọ ẹ tó kó ní kì í ṣe PA Davido nìyẹn? Ó bá a jiyàn pàǹgbà, ó ní kì í ṣe PA Davido nìyẹn. Báwo lòun tó wà ní UK ṣe mọ ẹ tó kó 2 million lọ sí Lẹ́kì?
But Sasuke Majen boss there. Somebody told me in confidence. This same guy, ìgbà tẹ́nìyẹn béèrè pé this PS tó ń sọ yìí pé, ah, ta ni PS iṣẹ́ anti-justice ni? This same guy said that PS pé òun ni DSS tó ń rán sínú justice.
Ah, and discuss my ẹ̀pọ́n ní PA Davido ló kó 2 million fún bàbá. Ó ní PA Davido kọ́ nìyẹn, òun mọ PA Davido, òun mọ kinní kan, ẹni tó kówó yẹn ló ń ṣe PA. Báwo lòun ṣe mọ ẹni tó kówó yẹn lọ? So somebody must have told him ẹni tó kówó wá, because John Davido ló wá sí, he was in Manchester that next day, àbí pé PA tẹ̀lé wá pé so PA kọ́ ló kówó lọ yẹn. Ah, well, àwa novice làwa, we don't know anything going on behind the scene, so We have to keep following the host and the hostesses. So nǹkan tó bá sọ fún wa la máa gbọ́, but àwa mọ̀ pé wọ́n ń parọ́, irọ́ ń jáde lábẹ́lẹ̀ lẹ́kọ̀ọ̀kan fún wa. Wẹ́ mo ẹni tí mo bá dúpẹ́ jù lórí justice ni Westo. Mo bá dúpẹ́ because nígbà yẹn kájọ bó ṣe ń ní káwọn yẹn máa lọ track Westo phone ni wọ́n máa tí à ń bọ̀bọ̀ yẹn náà, and the guy did not even do anything to him, just because the guy was not giving them information and you go against the guy. The olóń get information on the ground, ó dẹ̀ decide láti máa broadcast information fúnra rẹ̀. Even AJ òde ẹ̀bínú tó tó yẹn, ìwọ tó yẹ pé moderator ní ẹgbàá yẹn, ó bínú, ó sọ dìjà, ó pínyà. But mi dúpẹ́ fọlọ́run pé gbà tó pínyà, I was just in the middle, me fall into anyone. I was with Westo, I was with everyone then, I was with him as well, but I knew something is going on behind the scene, 100% sure. I will mute my mic.
Play ẹ̀ ni.
Thank you, Saskima. Ṣé kí n play ẹ̀ ní àbí eléyìí tó bá ti sọ?
Ẹ play ẹ̀ tán, ẹ play ẹ̀ tán sókè.
Okay, ma.
Ẹ̀dọ̀. Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ká keep àwọn ọ̀rọ̀ wa. Tí Sister Karima bá lọ tán, everybody máa fohùn lẹ̀. Ẹ jẹ́ ká keep ohùn wa ká má bàa dá wọn dúró lórí fóònù.
Ó sí wàhálà.
Èmi gan sì lọ́rọ̀ tó ń gbénú everybody.
Can I speak to Sister Karimo?
So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ. Oya, Team Lagata, please let me just hear from you. Mọ́gàjì, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù sà. Team Lagata, let me hear from you then. Mọ́gàjì will talk.
Okay, Sister Karimo, good evening. How are you? By the grace of God, we will get justice for Mohbad in the end.
Ẹni tó ń sọ pé Sister Karimo, good evening, how are you? By the grace of God, we now get. Báwo ni ó ṣe papọ̀? What's the nexus? How's it connecting? Somebody that is seen as against justice and you're praying that you get justice at the end. What are you getting?
There is one statement that you made that caught my attention. Gbogbo nǹkan tẹ́ sọ ni mo gbọ́, ṣe you understand? Ṣé rí èyí tí mo tẹ́ sọ kan nípa ti Maisi
Now, you is here to make a disclaimer on what Karimo said on Maisi.
àti what's her name, Chiamaka, that happens to be Maisi's girlfriend, tó jẹ́ best friend di Mohbad, tó release the voice note tó jáde ńgbà yẹn láàrin Mohbad àti Wunmi. You understand? I had a show yesterday, and this was the things that I had a show about Maisi's fake and
How can Maisi release a video? How can Maisi's girlfriend release a video? And you're on a platform saying that Maisi is fake. And you are saying that we are pursuing the same goal. Gbogbo àwọn tí ó já dòdòrè lẹ́yìn bàbá Mohbad, God will bless you. Gbogbo àwọn tí ó já dòdòrè lẹ́yìn bàbá Mohbad, God will bless you. Ah, I've never seen this kind of thing before.
About Maisi's fake and àkóbá tó fẹ́ wá ṣe tó dẹ̀ fi ń ṣe rẹ̀ àti ẹ pé òun ló máa fi jẹ́ kí
Àkóbá, èèyàn release the voice note between ó fẹ́ pa mí, you want you tó bá pa mí, o rò pé o lè pa àwọn ẹbí mi. You remember that voice note? Èèyàn tó release ẹ̀, ó ló fẹ́ fi ṣe, ó ní Maisi fẹ́ fi ṣe àkóbá fún ta. See, let me say this, yeah. Let us look at it holistically. Let us look at it celestially. And let us look at it environmentally. This guy, the whole voice note tí gbogbo àwọn yẹn make a reference sí pé o fẹ́ pa mí àbí tó bá pa mí ò lè pa gbogbo ẹbí mi, àbáyé ẹ fẹ́ ṣe kínní ni. Where is my voice? Where is my WhatsApp? We share the same iCloud.
That voice note that people heard. Tó yẹ pé Wùmí gangan ló ń sọ̀rọ̀. Somebody is now coming on the platform pé ẹni tó release ẹ fẹ́ fi ṣe àkóbá fún tani. Now, this thing dey fuck, e dey ragla my fubu, e dey basket my head, e dey totori me, e dey totori me. Imagine voice note tó yẹ pé ìgbà tí àwọn tí Sanṣítù gbọ́ pé, ah, this is tenable, voice here ló wà nù bẹ̀ now with everything they have been saying, and you are now saying that wọ́n fẹ́ fi ṣe àkóbá, wọ́n fẹ́ fi ṣe àkóbá, ṣe àkóbá fún tani, níwájú tani àti tani? Ẹ jẹ́ ká gbọ́.
Àṣírí tú is so fake and the things that I had a show about my sis fake and àkóbá tó fẹ́ wá ṣe tó dẹ̀ fi ń ṣe rẹ̀ àti ẹ pé òun ló máa fi jẹ́ kí àṣírí tú in so many things, because a lot of people I'm close.
Tó dẹ̀ fi ń look at o in one line, àkóbá tó fẹ́ wá ṣe tó dẹ̀ fi ń ṣe ra ẹ̀. Now it's not passing a message. Òun ló máa ṣe jẹ́ kí àṣírí tú in order not to jẹ́ kí àṣírí tú. That's the whole shenanigans they have been doing. So they don't want the truth to be out. They do not want the truth to be out. And this guy goes to everybody's inbox. Is that he's asking you? He wants to send format tó máa lò nìyẹn. Ó lè sọ fún ẹ pé òun fẹ́ send the one strong video fún ẹ. Send me your WhatsApp number. From there, he gets your WhatsApp number. He can also tell you that, ah, how are you? Kíníkan, kíníkan. I heard that you are not feeling fine. I want to cook and bring for you. Send me your address. Bó ṣe máa ń mọ address àwọn èèyàn nìyẹn. Listen, listen, listen.
This was the things that I had a show about my sis fake and àkóbá tó fẹ́ wá ṣe tó dẹ̀ fi ń ṣe rẹ̀ àti ẹ pé òun ló máa fi jẹ́ kí àṣírí tú in so many things, because a lot of people I'm closer a bit. Mo láwọn àbúrò tó jẹ́ pé ọmọ wọn rí mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin yẹn, bọ́mọ yẹn ṣe release video, ipa tí Maisi kó nínú ayé Mohbad gan kó tó ṣaláìsí.
No worry.
So people like that came up to people's platform to come and debunk and chase clout and what parọ́ to mislead people. And these are the people all those people are looking for, all the African television and all of this fake TikTok that comes online that try to divert people's attention and give people wrong impression. So you understand?
And let me tell you this. Am I gbàgbé? He was trying to discredit African television. Let's forget, okay, truth be told now, ẹ jẹ́ ká gbàgbé pé African television tẹ̀ gbé agenda wá náà. Let us forget that African television brought agenda. Let us go with the premise that African television said, "Baba, do not sing." African television was against Baba going to music. Kó tó di pé ẹ̀gbọ́n mi sọ pé kí bàbá tó lọ produce bàbá. African television was against it. African television again had a bait, even if it's audio. African television had a bait for do DNA, come and do DNA, 10 million. Now he's on this platform discrediting ẹni tó sọ wípé in some voice note before, he was telling African television that he was going to give African television 1 million naira. You understand? And let me tell you the format. That 1 million naira na Sakamanje, na to get African television number 100. Aje, Aje. That is how they do.
And you know the fun see the funniest thing. Please, please, comment section, please, please, please. I'm seeing some comments. Please, moderators don't attack moderators. It's not going to happen here, please. I don't like that comment. Nobody should attack my moderators. Please and please, nobody should attack my moderators. Now, this is the same person. This is the same person. Toyin Peperempe, please stop all these things. I don't like it. Eh.
Continue, just ignore. Continue, just ignore. They are both moderators anyway.
Now put
I'll mute them.
Yes.
I'll mute them. Don't worry. I'll mute them. I'll not take that rubbish. You can't come and do that on this platform. You cannot come and do that on this platform. I'm sorry. You can't come and do that. If you respect me, you not insult anybody. You're not.
Attention to that. Just mute them and let's keep going. Keep doing what you are doing.
Somebody should take over, please. Let me just finish playing it.
And closely, we have been working with this team, Temi, Wendy Gold, and all of that.
Well, okay.
There are still so many things. I just want to be working with this team, Temi, stand. And closely, we have been working with this team, Temi, Wendy Gold, and all of that. Stand. And closely, we have been working with this team, Temi, Wendy Gold, and all of that. Stand. And closely, we have been working with this team, Temi, Wendy Gold, and all of that. There are still so many things. I just want to buttress what you said, that there is one single fact that me I know that this Maisi and the girlfriend did on the voice note and their contributions while Mohbad was alive. Her real name is Dominica Chinwe, and our social media handle is Mommy's Girl. So you get so that one is the fact that I've known for 2 years. So well done to your job for standing up for your sister and coming out to put some light into so many things that we did not know. So Ọlọ́run á fún yín ṣe àdúrà yín á gbà o. Host, thank you very much. But if you want to get out to our
Thank you very much. That's the end. Please. And tó bá fẹ́ sọ̀rọ̀, kó sọ̀rọ̀, please.
Good. Thank you. I want to borrow the idea of Coach Ayikoto. I will not join some people who are calling or who are discussing Lagata. There is nothing I can say about him that has not been said. Yet, there is no changes and there is no remorse in his actions and whatever he says. I will say this, that tó wá pẹ́ téèyàn ti ń ṣe nǹkan tí nǹkan aburú, ọjọ́ kan ọjọ́ kan ilẹ̀ wọn àwọn wá òṣìkà. What I want to borrow and say, mo gbọ́ lẹ́nu wọn few minutes ago pé how it's not about Lagata. Lagata has been exposed. People already know the kind of person he is. But how many Lagata do we still have in this justice for Mohbad? Ẹni táṣìírí ẹ̀ tú, òun làwọn ọ̀rà tó ń hù. But there are still, or there can still be Some other Lagatas tó jẹ́ pé yes, agbódegbà ni wọ́n.
Mr. Gracie, There is only one Lagata, and that's the Lagata we have.
Yeah.
There can never be. If there's going to be any other person, it's going to be another name.
Okay.
There is only one Lagata.
Ìwà yẹn ni ìwà yẹn náà ni I'm tagging that character of that person ni wọ́n fi tag orúkọ yẹn. How many individuals do we see out that has similar characters? Lọ́lọ́ ń ṣe ń expose ilé ìgbà yìí. God will one day expose them all. We are not telling you to repent or to change. Continue. Because I could remember when I was like, at least I was close to Odumosu. Like I said, just come on, he come me one day and said, "Ah, ẹ fún mi nọ́mbà Odumosu yẹn. There are some things tí mo fẹ́ sọ, bóyá mo tiẹ̀ lè lọ bá wọn lọ́fíìsì ká tẹ̀ láti ṣàlàyé nǹkan kan, whatever, whatever." Ah, well, no wahala. Lẹ́yìn ó ní, ah, mo ní láti pè wọ́n kí n sọ pé mo fẹ́ fún ẹ nọ́mbà. I called Laisa Odumosu. To cut the long story short, I linked Lagata and Odumosu together. After linking them together, Lagata started talking with Odumosu. I don't know how he fantasized Odumosu to become Odumosu favorite. So he was now telling Odumosu that whatever they have or whatever they are saying in their legal team or whatever any legal issue that we are discussing, I always come online to come and expose it. That Odumosu should be aware of me. I was like, I did at the beginning, I didn't know who was doing that. I was saying, ah, if Odumosu is very conversant on TikTok, he will know that whatever I say is just my own thought. Not that we did this, we did that. But later on, I got to know that energy is all about destruction and kó dẹ̀ make sure pé tó wá rí pé solution fẹ́ wá láti ibì kan àbí nǹkan tó dáa fẹ́ wá láti ibì kan, he will just enter that place and destroy that thing. He is a destructor. Destruction ló máa ń ṣe láyé ẹ̀. I will not want to labour too much on him because wọ́n ti ń sọ láti àná ni wọ́n ti ń gbọ́. Every platform all through today sef, they were discussing Sẹ̀lẹ̀ and two Sẹ̀lẹ̀ olórí kórì yẹn. Let me just say this: Sẹ̀lẹ̀, ìwọ àti Bíntín, nǹkan tó oníwàwá sọ fún ẹ yẹn, I want you to come and say it. Ẹjọ́ mi ìwọ sudden caller, visitor baba, if I have done anything wrong against baba, do you think the one will anyway? But tí orí burúkú yín yẹn tẹ̀ ń ṣe yẹn, let me tell you, it cannot take you anywhere. It will keep disgracing and embarrassing you. Kò sí nǹkan kan ibi tó yẹ kẹ́ ẹ ti níyì ẹ̀ wọ́n máa tẹ́lẹ̀ ni because all what you are trying to do is to try to destroy or dent someone's image. Ẹni tí ò ṣẹ̀yìn, tí ò ròyìn, tí ò ṣe nǹkan tí ò dáa, that you go around peddling lies, peddling, fabricating stories. They discuss about Lagata all through there today. So I don't have anything much to say about Lagata. Now, what I have to say is this. Your daddy, are you there? Hello, bro.
Tó bá ṣe tán, á gbọ́.
Anyway, I wanted him to help me clap for critical thinkers and clap for our own word because you see, àwọn tí wọ́n sọ pé wọ́n ti gbé case lọ Àbújá, they overheard what really happened, but they didn't know what happened. Ara Àbújá yẹn, ó ń kó wọn sí wàhálà ni, but they won't know.
I will not expose certain things. But now, the matter, the IG called for the matter. Sorry, the interviews, the recent interviews Baba Mohbad did, those series of interviews, where méjì àbí mẹ́ta tí ọ̀rọ̀ ṣe recently yẹn, it really opened a lot of doors. And there is a petition that someone wrote, a letter like petition that someone wrote to the Nigerian police, exposing them that they demanded or someone claimed that police got two phones. All these things were information directed to the IG. But I was calling out the police, telling them they need to change their team, they need to do this. And lo and behold, the IG has called for all the files and he wants to look over the case. The matter, the files has been taken over to Abuja. The case is not going anywhere. The case resides in Lagos. But the investigation, IG may eventually set up an independent team in Lagos. They might come from Abuja, they might be quick from different police regions. But at least the IG is directly involved in this case. So all those who have been telling lies, our police, we demanded two homes, our police gave us home forensic, they sent it to me, the IG is acting. He will act on it. You, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. I want to send a strong notice to those who care. You can dash anybody money, but on this justice for Mohbad, if you continue giving your me money in the name of you want to do this, it's a lie, yo. It is a lie. I am not speaking for police, and I won't say Yomi is a wanted man by Nigerian police. I will not say that they are looking for him. I won't say that. But there is a problem that he has caused on himself. Aloba should keep, we need to encourage the one to keep on firing from all cylinder, calling the police, calling on the authorities so that right things could be done. The matter, all police commissioners in Lagos, all police assistant commissioner in Lagos, even IG and DIG relating to Lagos, ọgbọ́n hands off ní lórí matter Mohbad. The IG will now give order on what he want, what he might have set up a committee to look into all the files before setting up now.
Mr. Guresi, please let us just focus. Let's focus on that voice record, please.
Yes, ma'am. Okay. Eléyìí, we just need to let them know because it's kọ́ máa lọ́wọ́ àtúntò yẹn, kọ́ máa tún máa fi yẹn ṣe nǹkan míì.
Ẹ gbọ́, Mr. Guresi, wọn ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ yín, wọn ò fẹ́ gbọ́.
We just need to say it. So the matter, Yeah.
And I'm here this morning or evening. This is 236 listening to us. Mr. Guresi, kẹ́ ẹ sọ òótọ́ jù bẹ́ẹ̀ lọ. Ẹni àwọn tán ti make up mind wọn tán ti ń béèrè account, wọn á dáwó. Ẹ fi wọ́n sílẹ̀, ọ̀rọ̀ ẹ̀ ló wọ́n fẹ́ gbọ́. Ẹ jẹ́ kó máa ẹ wò ó, ẹ jẹ́ kó máa dáwó wọn fún.
So, all right. So that is that on that. The home forensic that they came to do, well, Aries wanted to checkmate Yomi, and Yomi had to double cross her by trying to say, "Ń bá ẹnìkan sọ̀rọ̀." Àwọn ló ń jọ wọn wàhálà tó wá wọn. But one thing that I want to say is this. I heard it from Sammy Jojo that that CCTV that Yomi confided in them. No, it was even the music that said Yomi confided in them that that CCTV that he's saying was a lie, that no CCTV existed anywhere.
Àní gbogbo ṣẹ́rí tẹ́ bá fi irọ́ cover nǹkan, time and God will surely expose you. It will surely expose you. Gbogbo rọ́tọ̀ ẹ ti ń pa látijọ́ yìí, àsìkò rèé tọ́lọ́ wọn máa tú ojú onírọ́ síta, and we are seeing all this. So on the recording, well, I am not surprised of it because Sherry York, ọmọ is someone is in my confidant in justice for Mohbad and ọmọ àgbà ni. It's been over a year that he told me that we need to put caution in the way we relate to certain people. And at every time, at each time, this particular name is mentioned, the signal we were getting is this person is double faced. Do not trust him. If York is here, he can elaborate on it. We have been told and warned. But ṣẹ́rẹ́ mi, I have a clean heart. Ṣé kò sí nǹkan tí èèyàn lè sọ fún mi tí mi báyìí tí ìrí wà kan lọ́wọ́ èèyàn. I won't change my style of relationship with the person. But it was recently that the thing got done on me. Then I was doing one separately. York would call me and say, "Oh yeah, ẹ̀gbọ́n, ẹ jẹ́ á dúró lórí call." And the signal we get is this person. There are other names, though, but this particular person was being pinned out as being double faced. But we can see where they belong. He said he has been working with them. He has been working with them. And I could remember one time when Kigo said we had, I think he said, four spies or three spies that are working for you that are closely involved.
This five.
No? No? Kí lẹ sọ ma?
Three, three, one, two, three, three.
He said that are very close. Three. Three that were very close that inside of you. So anything you say, you discuss or you do, we know of it. He said it. Èmi wò pé wọ́n wá fi kíní wọ́n wá ń sọ̀rọ̀ eléyìí láti fi slide wa ní ká bẹ̀rẹ̀ sí ní wọn wò pé à ó ga ọ́, kí la fẹ́ ṣe báyìí. Now the manifestation is here. The truth is here. I don't have anything against King Boy, but when to this camp, I am loyal to my camp before my relationship with anybody because I know what it entails. Mi ń ṣèbéjì mi kan ìyá mi jábí. So whoever along the journey of my life is secondary. Secondary to what God wants me to do. This call into justice from God is a call from God, and I will not compromise it. So when he said three persons, I know a lot of people were saying that torí pé mo ní mo ti mọ kí n gbá àtúnbí kan àbí kíní kan kíní kan. And I for one, inú ilé mi, you will not know what is going on. Ẹni tó súnmọ́ mi jù tó jọ̀ rẹ̀, we will just be smiling, ah, kíní kan kíní kan, don't mind them jàre, don't ṣe kíní kan. I go, ẹ gbú mi tẹ́ wá fẹ́ gbú mi, ẹ̀yin lẹ mọ̀. I will not discuss anything. But now we are seeing the manifestation. But I think we can figure out two or the whole three.
Lagata and his agent, the Babalawo. And the third person, let's just keep quiet so that we don't I don't circumguess wrongly. We can see the manifestation. We can see the manifestation. Has helped us to identify kí lorúkọ ẹni tó lọ́run sí nínú ife yìí tí ò lọ tán jù sómi tó tọkọ̀ ojú omi ò sẹ́tù. Noah. God has identified a Noah that is struggling our ship of justice. It is now time for us to deal with the person and take him out the boat so that our boat can be still and move at a very peaceful pace. So, irú èèyàn téèyàn yà, òun ló yà. Once you do something once, you do it twice, you do it three times. Ẹ jọ, ẹnìyẹn ò lè change o. It is bẹ́ẹ̀ nìyẹn ṣe rí nìyẹn. They are see, for over a year, this guy will do one thing or the other that will make people to start calling him out. Still, he continue doing it. Why? Because it's part of him. We cannot change him and he cannot change. So his character does not fit this justice that we are fighting for. His character does not. We can come to another thing o. Mo lè fẹ́ ṣe nǹkan kan àbí ó kí nǹkan kan ṣe kí ni o. If it's for social gathering, you can be good and quick at it. But in this justice that we are talking and we are into now, Lagata, you don't have the balls to join us. So you don't have the character to be part of those fighting for justice. Ìwọ kan náà ní lọ́dọ̀ Odùmọ̀ṣù, ìwọ kan náà ní lọ́dọ̀ PS, ìwọ kan náà ní lọ́dọ̀ ilé lọ́dọ̀ Kọ̀kọ̀ránù, ìwọ kan náà ní lọ́dọ̀ ilé. You just change, you just move into different directions, different individuals with different mission. You are you, oh God, I don't know. I try to imagine. Do you call yourself a man? A man will always stand for what he believes in. Come rain, come thunder. Insult me, do anything. A man should act as a man, not as irrational being like as you are doing. Well, you never offended me, but your character does not fit my belief, and it doesn't come in, it doesn't go along with what I am investing my time in. So I would say this, that we need to keep praying or thanking the God of Joseph Aloba. Because if you, I can't imagine the danger or the danger this guy has crossed. Ẹni tó ní password tó lè enter, tó nírú wàyí, tó dẹ̀ lè enter TikTok account yìí, Baba Mohbad. I don't know much technicalities in TikTok. Ẹni tó lè wọnú ẹ̀, ẹ mọ nǹkan tó ti máa ṣe ni. But God in his infinite mercy did not allow him to last beyond the time that, okay, ìdájọ́ mi ti dé, àsìkò mi ti tó. So I thank the God of Joseph Aloba, and I will always be appreciative to that God that that man is serving. I will drop and say thank you, everybody.